Ẹ kú àárọ̀, ẹ kú àsán, ẹ kú alẹ́, a kú ìyálẹ̀ta pẹ̀lú ibikíbi tá bá wà, àsìkò tá wà ńbẹ̀. A kú dédé àsìkò yìí o. Ọlọ́run á dúró tì wá o. Ẹ ṣé, ẹ ṣé ń tẹ́tí sí wa. Ní a wá gbọ́ pé ní òru mọ́júmọ́ èní, ní nǹkan bí aago 2 òru, wọ́n ní àwọn olè lọ sí Àkúrẹ́ Mansion, wọ́n lọ attack Queen Naomi. Wọ́n máa ní kì í ṣe kékeré, àfi kí Ọlọ́run kó gbà wá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ pé kò sí nǹkan kan tó ń ṣe fún wọn, ò ṣe níkà o, because wọ́n gba gbogbo dúkìá, gbogbo nǹkan tí èèyàn store sílé gẹ́gẹ́ bí owó, wọ́n ní dollars. Ọlọ́run ló ní kán tí ẹ bá wọn yẹn nílé, tán dẹ̀ rí nǹkan tó ń wà lọ́tọ̀, nǹkan tó dẹ̀ rí kó ọ̀tọ̀, torí ẹ̀ náà ṣe fọwọ́ kan Naomi o. Ọpẹ́lọpẹ́ ayérayé Ọlọ́run ìyanu, ọba ògbéni níjà kẹ́rù òbò níjà, Ọlọ́run aláàbò, òun ló ṣàbò lórí Queen Naomi àti ìyá ẹ̀ àti Tadéníkàwò. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí àwọn tó náà bá ń bẹ̀ nìyẹn. Àti security, wọ́n náà ti mú security, wọ́n ti dì í mọ́lẹ̀. Wọ́n náà ti di àwọn security mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe lọ sókè tán dẹ̀ penetrate bó ṣe wù wọ́n. But a dúpẹ́ pé wọ́n fọwọ́ kan Naomi. Wọ́n ní tá bá jẹ̀kọ, à ń dáríji ewé ni. Holy Spirit ló ń jẹ́ bẹ́ẹ̀, ló fàbò ẹ̀ bò wọ́n. Ọba mi arínúróde olùmọ̀ràn ọkàn. Agbára Holy Spirit lẹ́rí yẹn tó ṣàdáàbò bo Queen Naomi àti Tadéníkàwò. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti ti ìyá àti ìyá ọmọ tó ń tọ́jú wọn. O ṣé bàbá. A dúpẹ́ iṣẹ́ kú iṣẹ́ o, Ọlọ́run ìyanu. Wọ́n ní ṣùgbọ́n lóru yẹn ní nǹkan bí 2 ni Naomi kígbe tó pe kábíyèsí pé àwọn ẹni bí wọ́n wá sínú ilé wọn, wọ́n dẹ̀ ṣe oríṣi ọṣẹ́, wọ́n dẹ̀ kówó lọ. But a dúpẹ́ pé wọn ò fọwọ́ kan ẹ̀mí ẹ̀, wọn ò fọwọ́ kan ẹ̀mí àwọn ọmọ ẹ̀, wọn ò fọwọ́ kan ẹnì kankan. Wọ́n kó gbogbo dúkìá, wọ́n dẹ̀ lọ. Ètò ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Wọ́n ní kábíyèsí, bí kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí, ẹ kúkú mọ bó ṣe máa rí. Wọ́n ní Ọlọ́run yọ kábíyèsí pé lóru yẹn ló ti ní kí security àti driver ó yá, Àkúrẹ́ yá lọ́gànjọ́ òru kan tó dé bẹ̀. A dúpẹ́ pé Ọlọ́run tó fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wọn, ó ṣàbò lórí wọn, wọ́n dé bẹ̀ láyọ̀ àtàlàáfíà. Wọ́n ní pẹ̀lú ẹkún tí Naomi ń sun, òun gangan gan ní kábíyèsí fi, ta ló, Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dáadáa. Àwọn olè, àwọn kíní burúkú yẹn, wọ́n ò lè bá èèyàn nínú ilé. Wọ́n ní olè kì í pa ni, kì í wá bí kò ṣe láti pa ni àti láti parun. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ ṣọ́ Naomi. Kẹ́ máa wo nǹkan tó ju ọmọ yẹn ń rí láyé ẹ̀, nǹkan tí ọmọ yẹn ń rí pẹ̀lú pàápàá jùlọ condition tó ti ẹ̀ wá yẹn. Ah, Ọlọ́run máa ṣe o. Ọlọ́run a máa ṣe o, a máa dúpẹ́, dúpẹ́, dúpẹ́ o. Ẹ kú iṣẹ́ ìyanu lórí Naomi torí nǹkan tí ẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn lórí Naomi yẹn, ó kọjá sísọ. Ògo ni forúkọ yín, ọba ìyanu. Ah, wọ́n máa ròyìn nígbà tí kábíyèsí dé bó ní, òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó tí wọ́n ti ẹ̀ fọwọ́ kàn ẹ́. A máa ti sọ pé, ah, ẹ ti Naomi. Wọ́n ní ó jọ kábíyèsí lógun torí tí kábíyèsí ò bá lọ. Kẹ́ wo bí kábíyèsí náà ṣe ń risk life ẹ̀. Ó risk ẹ̀. Kò ṣe ní má risk life ẹ̀. Nítorí Naomi olólùfẹ́ ẹ̀ jùlọ. Ẹni bí ọkàn ẹ̀. Kò ṣe ní má nífẹ̀ẹ́, kò ṣe ní má lọ. Ẹni kejì ẹ̀ now. Ẹni kejì ẹ̀. Torí, ẹ wo Naomi nínú kábíyèsí, ẹ wo kábíyèsí nínú Naomi. Ṣé ẹ mọ̀ pé tí kábíyèsí ti mọ̀ pé tí nǹkan kan bá ṣe, Ọlọ́run ò tí ẹ̀ ní jẹ́. Ọlọ́run ọba ìyanu ò ní jẹ́. Ah, Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dáadáa because Queen Naomi, kábíyèsí ti sọ pé tí nǹkan kan bá ṣe Naomi tẹ́lẹ̀ ló ti sọ pé òun pé sẹ́ẹ̀tì tí náà pé tí nǹkan kan bá, pé òun máa yà, pé Ọlọ́run má jẹ́ kan kú. Ó ní ọ̀tá kábíyèsí kan máa kú ni. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọ̀tá Naomi, pé ọ̀tá kábíyèsí ló máa kú.
Pé òun kí lòun fẹ́ máa dúró ṣe. Kẹ́ mọ bí ẹ̀mí yẹn, ẹ̀mí Mary, ẹ̀mí Queen Naomi bó ṣe jẹ kábíyèsí lógún. A dúpẹ́ pé ọ̀tá ò yọ wọ́n o. Ọ̀tá ò yọ gbogbo wa o. Gbogbo àwọn olólùfẹ́ Naomi, ọ̀tá ò yọ wá o. Agbára Ọlọ́run, a máa gbé, a máa lékè nínú gbogbo ọjọ́ ayé, gbogbo wa pátápátá, àti Naomi o, àti Tadéníkàwò o, àti kábíyèsí o, àtàwọn olólùfẹ́ Naomi bí àwa bá àti ẹ̀yin olùgbọ́ wa bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé ẹ̀yin ni fans Naomi. Ẹ ṣé, ẹ kú, a kú oríire gbogbo. Tá jẹ́ kí búburú kankan ṣubú lù wá. Bọ́lọ́run ṣe máa máa save ẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n kábíyèsí, opinion tèmi, à ń sọ, à ń tún sọ, à ń sọ ní gbogbo ìgbà pé kí kábíyèsí lọ sí barrack ní ìwọ̀nba ọgbọ́n tèmi o. Kábíyèsí ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run, bí Ọlọ́run ṣe kẹ́ kábíyèsí, bí kábíyèsí ṣe jẹ́ èèyàn pàtàkì ní àwùjọ ní Nàìjíríà yìí, kò sí nǹkan tí kábíyèsí máa wá tì tí wọ́n ò ní fún. Pàápàá jùlọ, ṣe bí bàbá wa Tinubu, ṣe bóun ni alákòóso gbogbo Nàìjíríà. Kò sí nǹkan tí kábíyèsí béèrè lọ́wọ́ bàbá Tinubu tí bàbá Tinubu ò ṣe fún. Ká má ì tí sọ wípé àwa, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́. Tí bàbá wa bá sọ fún, tí kábíyèsí bá sọ fún bàbá Tinubu pé, kábíyèsí, nítorí Naomi, nítorí Naomi, kí kábíyèsí jọ. Ká má ì tí sọ pé nítorí kábíyèsí fúnra ẹ̀. Kó sọ fún bàbá Tinubu pé kí bàbá Tinubu jọ. Bó ti ẹ̀ jẹ́ sójà méjì, kó yàn tí Queen Naomi kó máa resume sí ilé Queen Naomi àti ilé, àtọ̀nà ẹ̀, àti lóko, àti lọ́jà, àti ibikíbi tí Naomi, àwọn tọ́mọ Naomi bá ń lọ nílé ìwé, káwọn sójà máa ṣọ́. Pàápàá jùlọ ní ilé. It's not enough. Security nìkan is not enough fún Naomi because wọ́n ń wá ẹ̀mí Naomi. Eléyìí ti pọ̀ jù. Kábíyèsí, ẹ̀yin là ń bá wí o. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Tẹ́ ẹ̀ bá rántí, àwa ń sọ fún, àwa ń sọ, ń rán yín létí pé tẹ bá ṣe bẹ́ẹ̀, ó máa máa dàpọ̀. Kẹ mú Naomi, kẹ mú àwọn sójà, kẹ fi sí ilé Naomi, kó máa ṣọ́ Naomi. If possible, tí Naomi bá lọ toilet, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ, kó máa ṣọ́. Níbikíbi tí Naomi bá jẹ̀ sí, kó àwọn sójà máa ṣọ́. Ah! Ọpẹ́lọpẹ́ agbára ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ń ṣọ́ wọn o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí so physical, physical. Tó bá yọjú báyìí, kán fún wọn ní ìbọn dànù. Ìyẹn ti physical àwọn sójà. Wọ́n ò ní ta fèlèfèlè dé sàkání Naomi mọ́. Pé níbi tí, ní ti ilé o, kán máa ṣọ́. Àwọn olè tó ń gbójú gbóyà tó ń lọ burgle ilé lóru, ẹ mọ̀ pé ó lágbára. So, kábíyèsí gan láti Àkúrẹ́, láti Ifẹ̀ títí dé Àkúrẹ́, ẹ mọ̀ pé ó risk life ẹ̀. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ wá nǹkan ṣe sí i torí eléyìí pọ̀ jù. Pa á léni, pa á lọ́la, tójú náà ò bá fọ́. Rabọrabọ ló máa máa wo kábíyèsí. Ẹ̀bẹ̀ lábẹ́ o. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa. Ẹ kú oríire o. Fún ti Naomi o. Tán rí nǹkan kan ṣe sí, ṣe fún Naomi. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ ká gbóṣùbà káre fún Ọlọ́run Olódùmarè. Kábíyèsí Ọlọ́run ìyanu. Ẹ ṣé, ẹ̀yin èèyàn mi, bẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Kẹ́ fi tó kù sí comment section. Ẹ ṣé o, láyọ̀ o. Bye.